Ìyàwó ọlọ́pàá tó kù sátìmọ́lé ní Kogi ni wọ́n mọ̀-ọ́n-mọ̀ pa ọkọ mi ni. Àfàìmọ̀ kí ọ̀rọ̀ ọlọ́pàá ẹni ọdún 37 kan, Ìǹṣìpẹ̀kìtọ́ Taiwo Àtọ́baláyé, tó dolóògbé lójijì sínú àtìmọ́lé táwọn ọ̀gá rẹ̀ fi sí nípìnlẹ̀ Kogi má mú sẹ̀ríà wá fáwọn tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ìyẹn bí ìwádìí bá fi hàn pé àìdáa ni wọ́n ṣe tí wọ́n sì lùfín. Èyí kò ṣẹ̀yìn bí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa, IG Usman Alkali Baba, ṣe pàṣẹ pé kí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ àkànṣe látọlú iléeṣẹ́ ọlọ́pàá làbújá tara ṣàṣà lọ ṣèwádìí ìjìnlẹ̀ lórí ikú tó pa ọmọọṣẹ́ rẹ̀ náà. Ó ní kí wọ́n tọ̀pá bọ ihò ikú àbàdì ọ̀hún kí wọ́n sì fóun lábọ̀ ohun tíwádìí wọn bá mú jáde láì fàkókò ṣòfò. Èyí kò ṣẹ̀yìn bí ìyàwó olóògbé yìí, Olúwàbùkọ́lá Tóbilóyè, obìnrin tó ń ṣiṣẹ́ tíṣà níléèwé ìjọba kan nípínlẹ̀ Kwara, ṣe figbe bọnu pé àwọn ọlọ́pàá ni wọ́n pa ọkọ òun, àwọn ni wọ́n dá ẹ̀mí ẹ̀ légbodò, torí ọkùnrin náà sọ pé òun ò fẹ́ lọ síbi iṣẹ́ àkànṣe tí wọ́n yàn án sí ni wọ́n ṣe dá ẹ̀mí ẹ̀ lóró. Tẹkún-tomijé lobìnrin tó sì ń wojú Ọlọ́run fún ọmọ yìí fi báwọn oníròyìn kan sọ̀rọ̀ pé ìkúnlẹ̀ mẹ́rin lòun ti ní lọ́ọ̀dẹ̀ olóògbé yìí, tó jẹ́ pé òkú lòun fi àwọn ọmọ náà bí. Àsìkò táwọn ṣẹ̀ṣẹ̀ ń rí ọ̀nà àbáyọ ni ọkọ òun kú ikú òjijì ṣaháàmọ́ àwọn ọ̀gá rẹ̀ ọ̀hún. Obìnrin tọkàn rẹ̀ gbọgbẹ́ náà dárò pé, "Ha, báwo làwọn ọlọ́pàá ṣe máa hu irú ìwà ìkà báyìí sí ọlọ́pàá ẹlẹgbẹ́ wọn? Kí lọkọ mi ìbáà ṣe? Mo fẹ́ kí gbogbo ayé mọ nǹkan tí wọ́n ṣe fọ́kọ mi o. Wọ́n gba gbogbo owó tó wà lápò ẹ̀ pátápátá, wọ́n sì dìídì fìyà jẹ títí tó fi kú." Obìnrin náà ní àìpẹ́ yìí, ìyẹn kí wọ́n tó yan iṣẹ́ àkànṣe fún ọkọ òun, ni olóògbé náà ti fi ẹsẹ̀ ṣèṣe lórí ọ̀kadà. Èyí ló sì mú kó kó àwọn ìwé ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ ní Kwara dání pé òun máa fi hàn wọ́n lọ́hùn-ún kí wọ́n lè rí ìdí tóun kò fi ní lè tẹ́wọ́ gba iṣẹ́ àkànṣe tí wọ́n yàn fóun ọ̀hún. Ó ní nítorí pé ọkọ òun kọ̀ láti ṣe iṣẹ́ náà ni wọ́n ṣe dìtẹ̀ rẹ̀ tí wọ́n sì pa á dànù. Obìnrin náà ní wọ́n mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tí wọ́n ṣe ni, torí látìgbà tí wọ́n ti mú un ṣaháàmọ́ ni wọn kò ti jẹ́ kí ẹnikẹ́ni bá a sọ̀rọ̀. Òun pe aago ẹ̀ títí kò lọ, wọ́n ti gba fóònù lọ́wọ́ ẹ̀, wọ́n pa á, kò sí mọ̀lẹ́bí kan tó rí i bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ nǹkan tóun gbọ́ lẹ́yìn náà ni pé wọn kò fún olóògbé náà lóúnjẹ àti omi títí tó fi dákẹ́ ṣaháàmọ́. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù kẹrin yìí ni Alkali Baba pàṣẹ fún ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ tí yóò lọ ṣiṣẹ́ pẹ̀lú àwọn ẹ̀ka ti iléeṣẹ́ ọlọ́pàá Kogi lórí ìṣẹ̀lẹ̀ yìí. Alūkkóró àpapọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa, SP Olúmúyìwá Adéjọbí, sọ nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáláròyé lójú òpó wàsáàpù rẹ̀ pé gbogbo nǹkan táwọn sì gbọ́ láti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ẹkùn kẹjọ, èyí tí ìpínlẹ̀ Kogi wà lábẹ́ rẹ̀, nípa ìṣẹ̀lẹ̀ yìí ni pé ọjọ́ kìíní oṣù kẹrin yìí ni wọ́n gbé olóògbé láti ẹ̀ka Òkè Onígbín nípínlẹ̀ Kwara lọ sí Kogi fún iṣẹ́ àkànṣe kan. Ọjọ́ kọkànlá oṣù kẹrin yìí ni wọ́n lágbófinró yìí dé Kogi tí wọ́n sì pín mọ́ ara ikọ̀ tí yóò ṣiṣẹ́ àkànṣe ọ̀hún. Ẹnu géètì àbáwọlé sínú ọgbà ẹkùn kẹjọ ni wọ́n ní kó wà, àmọ́ láti ọjọ́ kejì tó yẹ kó ti wà níbi tí wọ́n yàn án sí yìí ni kò ti sẹ́ni tó pàdé eégún tó ń jẹ́ Àjíkẹ́ rẹ̀ rárá fún bí odindi ọjọ́ 9 gbáko. Wọ́n ní àfi bí ìǹpẹ̀tìtọ́ Àtọ́baláyé ṣe yọ gọ̀ǹbòrò sí iléeṣẹ́ ọlọ́pàá náà lọ́jọ́ kọkàndínlógún oṣù kẹrin, wọn ló ti mutí yó bí irú. Gbogbo bí wọ́n ṣe ń bi léèrè ibi tó gbà lọ látọjọ́ yìí ló jẹ́ pé ọ̀rọ̀ tí kò jọra wọn ló ń jáde látẹnu ẹ̀. Èyí ló sì jẹ́ kí ọ̀gá tẹ̀sán náà ní kí wọ́n lọ́ọ́ fi ṣaháàmọ́ títí tí ọtí tó ń pa á yóò fi dá lójú rẹ̀, tí làákàyè rẹ̀ yóò sì padà bọ̀ sípò. Wọ́n ní láhàámọ́ náà ó ṣàìsàn, wọ́n sì gbé e lọ sílé ìwòsàn àwọn ọlọ́pàá. Láti ibẹ̀ ni wọ́n ti kọ̀wé fún un pé kí wọ́n tètè máa gbé e lọ sí Federal Medical Center, FMC, tó wà ní Lókòójà. Ó jọ pé àìsàn náà ti fẹ́ débi okùn ẹ̀mí ẹ̀. FMC náà ló sì padà dákẹ́ sí lásìkò tí wọ́n ń tọ́jú rẹ̀ lọ́wọ́. Wọ́n ní àbọ̀ ìwádìí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ náà ni yóò sọ ìgbésẹ̀ tó kàn táwọn máa gbé lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.